Ìmọ̀ ayọ̀, ìmọ̀ ayọ̀, kémi náà ayọ̀ o, Ọlọ́run mọ̀ ṣe é wò ó. Ilé aya rẹ̀ sà, mo dúpẹ́ ọlá, ọmọ olówó yọ bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi tún mórílé. Ẹ kú ọjọ́ ìbí ìyá mi àtàtà, òjíṣẹ́ Ọlọ́run alààyè. Ẹ kú ọjọ́ ìbí ìyá mi tó dára bí egbin lọ́lá Olúwa, ẹ̀yin ò ní lùgbàdì àìsàn. Lágbára Olódùmarè, kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ tún jara ọjọ́ lọ. Ikú ọmọ ò ní wọlé tọ̀ yín lọ́lá ànábì Ìsá, ẹ̀yin ò ní lùgbàdì àìsàn. Ẹ̀yin pẹ́pẹ́pẹ́ ní sàrò àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà mọ̀mọ́ kó o pẹ́ lọ́kànrin kése. Iṣẹ́ ìránṣẹ́ rẹ ò ní dàrú lọ́lá Olúwa, lọ́lá Jésù Olùgbàlà, kó o pẹ́ lọ́kànrin. Mo dúpẹ́ ọládàá lóbìnrin ẹ̀gàn ni è gọ́ngàn tí ọlọ́bìnrin wàwà wówó, ìránṣẹ́ Ọlọ́run alàyè, ìyá àgbáyé, ìyá ọmọ tó pọ̀ lọ rẹpẹtẹ, ìyá àlàní onínúure tó mọ̀ wàá wù. Ìgbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́nu ẹ̀gbẹ́ òdùn ọmọ dúpẹ́ ọlá, ẹni tó ní o pẹ́ láyé kó pẹ́ láyé, ẹni ní kó o dàgbà kó dàgbà kó tún dára ọjọ́ ń lọ. Bíbélì ò ní dàrú mọ́ ọ lójú lágbára Olúwa, ìwọ ò ní pàdánù. Káfárí tabanákò ní bàjẹ́ lọ́lọ́ Olódùmarè tí ń jẹ́ mímọ́. Ò ní dàrú káyé lágbára Olúwa, ò ní lùgbàdì àsán tirẹ̀. Owó ọmọ kó mọ bọ́ ọgbẹ́ lọ kánrin kése. Okú ọjọ́ ìbí ìyá mi àtàtà. Ọmọ olówó yọ síra ńlẹ̀ ṣé bí wọ́n lè mí ké sí. Ìfẹ̀wàrà òní bàràjà kó dáná kádìgún bá ní wíjọ lóyè ọmọ akin lára. Kí ẹ sáré bọ́ ọdẹ fẹ̀wàrà nílé bàbá rẹ kí n lọ bá wọn jẹ yán orí igi. Gbogbo ọmọ Káfárí Tabernacle ló rán mi sí ọ. Wọ́n ní kó o pẹ́ láyé, wọ́n ní kó o gbó bí olúgbógbó ti gbó, wọ́n ní kó o gbó bí olúgbògbò ti gbò, wọ́n ní kó o dàgbà bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí, tí wọ́n fọmọ owó sóńdì ọrùn, ọmọ owó wá jẹjẹjẹ ó dọkínní. Ọba Olúwa kó mọ sọ kárí ayé gbogbo, áńgẹ́lì ìpè òní dojú ìjà tì ọ́. Olódùmarè ọba òní padà lẹ́yìn rẹ, òní dàdàkúdà mọ́ mi àwé lágbára Olúwa, òní ṣìnà. Jẹ́ fèbó tèmi tó mọ̀ lọ jàre, mọ́mọ́ ní ìyọ̀ àkáàtì, mọ́ ká ìyọ̀ garaajì ó jàre. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, mama, happy birthday to